Tó ṣe pàtàkì fún Yorùbá ní Chief Igboho. So Chief Adéyẹmọ tí Benin Republic mú dání illegally, illegally wọ́n mú dání for political reasons, wọ́n á tẹ́. Ọlọ́run ti sọ yes sí self determination Nàìjíríà yìí, kò sí Nàìjíríà. Ṣe rí mi tó dé yìí ẹ́, èpè kọ́ kò lè dá, ó máa máa worse sí ni. Àfi ká ṣe àtúnṣe ní kíákíá kíákíá kó má lọ dogun. So now, ṣé ẹ ti rí nsìn pé kò gbọdọ̀ sí vacuum in any government? Kò lè sí vacuum. Ṣó ti yé yín sìn? So ètí àwọn ń roll over, ṣe mọ̀ pé wọ́n ti oníkàkú ti ṣe mọ̀ pé àwọn kan ti ní turn? Mo sọ wípé wọ́n máa ń rotate ra wọn ni. So ṣe mọ̀ pé àwọn kan ti fi pé, ah, àwọn ńlá làwọn ti sọ pé àwọn ló kàn ní 2023, àwọn ló ṣe kinní kan. Ṣe mọ̀ pé àwọn yẹn náà ò ní fẹ́ àlá yẹn, wọ́n máa fẹ́ kó ṣẹ àbẹ́ mọ̀. So but n tó dé ibi tó dé nsìn ẹ́, fact ibẹ̀ lèmi sọ fún yín yẹn. Àwọn yẹn lè máa ní àwọn ń ṣe campaign o, àwọn ń ṣe kinní kan o, àwọn ń ṣe oríṣiríṣi lọ. Wọ́n ní right àti máa ṣe, but kò sí ètò ní agbára nínú wọn. Wọ́n ṣe ní agbára tó, wọn ò ní agbára tó Ọlọ́run. Àbẹ́ẹ̀gbọ́, wọn ò ní agbára tó Ọlọ́run. Nígbà tó Ọlọ́run bá dẹ̀ ní yes, bàbá ńlẹ̀ ẹnikẹ́ni ò lè sọ no. Ọlọ́run ti sọ yes sí self determination Nàìjíríà yìí, kò sí Nàìjíríà. Orúkọ tó ní kàkú bá máa jẹ́ ló máa jẹ́. Èèyàn kan lè wá máa jẹ́ Nàìjíríà tó bá like orúkọ British o, tí British sọ lè máa jẹ́ bẹ́ẹ̀, but kò sí mọ́. Èèyàn kan kò gbọ́dọ̀ dènà ẹ̀, ìkan òdì kan lọ́wọ́. Tí ó ti yé yín sìn? Ìyẹn gan ni ó ṣe pàtàkì fún àwọn group tó ń ṣe self determination. Wọn ò gbọ́dọ̀ ja ogun méjì pọ̀. Ṣó ti yé yín sìn? Torí ọ̀rọ̀ self determination yìí, kàn fi sí ọkàn wọn wípé independence làwọn ń jà fún, òmìnira náà ń pè bẹ́ẹ̀, kúrò ní oko ẹrú. Àṣọwọ̀n pẹ́ tó mú wọn ní ẹrú ò ní fẹ́ kán lọ, ẹni tó mú wọn ní amúnisìn or something like that, wọ́n ṣe ń pe amúnisìn àbí, wọn ò ní fẹ́ kán lọ. So ìjà gidi ni. So ẹ lè jàjà méjì. Kí lẹ fẹ́ jà two battles fún? Ẹ fẹ́ jà wípé fún the self determination, ẹ fẹ́ jà pé kán má ṣe election, ẹ nígbà kan ṣe election, ẹ kò kàn yín. Ṣó ti yé yín sìn? Kò kàn yín, kò kàn yín. Ẹ tó bá wọn kó ṣe election, ẹ tó bá wọn kó máa lọ, but ìyẹn ò yẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi, ṣe rí òmìnira àwọn ìlú yìí, pàápàá ti Yorùbá yìí, kò yẹ o. Ẹ tó bá fẹ́ ṣe election, kó ṣe election. Ẹ tó bá fẹ́ ṣe nǹkan kó anything náà lè pè. Níbi tá a dẹ̀ tún dé yìí, kò sí restructuring mọ́, torí kò sí trust mọ́, kò sí trust mọ́, ó ti kúrò. Oppression dẹ̀ ti pọ̀ jù, abuse ti pọ̀ jù. Mo sọ fún yín, tó bá jẹ́ bàbá tó bímọ ni yín, tó ń abuse ọmọ yín, kí lẹ fẹ́ ṣe? Ẹ máa mọ́ ọmọ yín wálé nì. Ṣó ti yé yín sìn? Kò sí orúkọ kan míì mọ́ ju independent self-determined nation lọ. Self-determination yẹn máa ṣẹlẹ̀. So àwọn tó dìde tó ń ṣe ìjàngbara ẹ̀, wọn ò gbọ́dọ̀ ja ogun méjì pọ̀, torí ogun gangan nìyẹn. Tọ́wọ́n bá mọ̀, ogun gidi, ogun àti jáde kúrò lóko ẹrú, oko ẹrú tó jẹ́ pé inú Nàìjíríà àti ta Nàìjíríà náà ti mú yín lẹ́rú. Báà lẹ ṣe fẹ́ ṣe? Kò ṣeé ṣe. Ẹ fèsì yẹn. Ẹ bá fẹ́ ṣe òṣèlú, kó ṣe òṣèlú. Tí yín ni wípé ẹ fẹ́ lọ from village to village, from town to town, from cities to cities, gbogbo motor park, gbogbo ọjà, gbogbo anywhere, any gathering, ẹ fẹ́ máa lọ sọ fáwọn èèyàn yín, a fẹ́ kúrò lóko ẹrú. Bí ìgbà tán ṣe independence ní jọ́sìn ni, but rí wọn ló wá fẹ́ ṣẹlẹ̀ yìí, rí wọn ló fẹ́ ṣẹlẹ̀, torí ti tẹ́lẹ̀ tẹ́ ṣe, ẹ ṣe, ẹ dá padà sínú àsopọ̀ Nàìjíríà tí British ṣe. Ẹ gbọ́ mi, èyí tí ó fẹ́ ṣẹlẹ̀ ń sìn, ẹ fẹ́ dá padà síbi tọ́lọ́run fi sí, ibi tọ́lọ́run fi sí ni òun la fẹ́ ṣe ń sìn. So which means pé the real one ló fẹ́ ṣẹlẹ̀, the real independence òun ló ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ yìí. So ǹgbà tá ẹ bá mọ̀ pé ẹ̀yin gangan lẹ gbé original dání, ṣó yẹ kẹ́ tún máa wá nǹkan káàkiri, kẹ́ máa wógun míì? No, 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 ẹ wọn ò gbọ́dọ̀ ṣe election. Kí ló dé? No, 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 èèyàn kan ò díyàn kan lọ́wọ́. Ṣó ti yé yín sìn? Nígbà tí ariwo bá tó ariwo, ní bó ṣe máa ṣẹlẹ̀, ọ̀nà tó máa fi ṣẹlẹ̀, ẹ gbà bí mo ṣe sọ fún yín, ọwọ́ Ọlọ́run ló wà.
But ó máa ṣẹlẹ̀. But ẹni tó bá dúró lọ́nà pé kó má ṣẹlẹ̀, ó máa parun pẹ̀lú ẹ̀. Ẹni tó bá lóun believe nínú ìbò, ẹ jẹ́ kó campaign ẹ̀. Ẹni tó bá dẹ̀ sọ pé self determination, ó yà self determination, wọn ò gbọ́dọ̀ kàn já ogun méjì pọ̀ ni. Lẹ́yìn náà, wọn ò gbọ́dọ̀ gbára lé foreign countries tẹ́ ń pè ní super power láyéláyé. Amọ́niṣeni ni wọ́n sẹ́, aṣenibánidárò. Ṣẹ́rẹ́ àwọn tẹ́ nídìí lọ́dọ̀ tiwọn, àwọn èèyàn tiwọn ni. Àwọn lẹ máa fọ̀rọ̀ yé ní ọ̀dọ̀ tiwọn. Kì í ṣe pé United Nations tán lọ́dà o, torí kágbáyé lè mọ̀ pé, ah, in fact, Nàìjíríà ṣì wà ní oko ẹrú British o, wọ́n ṣì wà lọ́ndà British government. Kí British jọ̀ọ́ kó lift ẹsẹ̀ àtọwọ́ ẹ̀, kó lift ẹ̀, kó gbé díẹ̀ kúrò lórí Nàìjíríà, àwọn nationality tó wà Nàìjíríà. Ó dáa bọ́n ṣe lọ sí United Nations, but pé àwọn yẹn náà máa help láíláí, wọn lè help yín náà. Ẹ jọ̀ọ́, báwo náà ṣe fẹ́ help tọ́mọ̀ pé ẹ̀yin náà fẹ́ dìde, tọ́mọ̀ pé ẹ fẹ́ máa lo resources yín táwọn ń jí, táwọn ń kó lọ́fẹ̀ẹ́ ẹ́, tọ́mọ̀ yìí pé tí Nàìjíríà, nationalities tó wà Nàìjíríà ń sìn, Igbo, Yorùbá, Haúsá, Fúlàní, Ògònì, Núpé, gbogbo tí gbogbo yín bá dìde, gbogbo Áfíríkà dìde. So ṣe ráwọn tó ń ṣe ìjàngbara, oríṣiríṣi experiences wọn máa rí, evolution ni, torí independence ló ń jà fún. Once tí ẹ bá ti dúró lórí ẹsẹ̀ yín wípé sẹ́ ẹ gbà, Yorùbá nation ni. Ṣó ti yé yín sìn? Yorùbá nation ni. Èmi fúnra mi ẹ́, mo ti wò ó báyìí, mo ti wò ó, mo ti wò ó, mo ti gbé kí kéèyàn gbé sókè, kó gbé sílẹ̀, kó gbé sẹ́gbẹ̀ẹ́, kó gbé sẹ́gbẹ̀ẹ́, kó ṣáà gbé káàkiri. Mo ti wò ó, wò ó, wò ó, wò ó pé, ah, báwo la ṣe lè bọ́ nínú oko ẹrú yìí, nínú ìyà yìí? Báwo ni kíní ṣe máa dáwọ́ dúró? Ẹ má jẹ́ ń tàn yín ẹ́, àfi kí ìlú kọ̀ọ̀kan kó gba self determination ẹ̀, kó ní independence ẹ̀ peacefully, peacefully. Tí ò bá ṣẹlẹ̀ peacefully, ó máa ṣẹlẹ̀ violently o. Èmi ò dẹ̀ gbàdúrà violence, mi ò gbàdúrà any bloodshed kọjá èyí tó ti nísìn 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 tó wà nílẹ̀ yìí. There is warfare nínú Nàìjíríà káàkiri ní. A ní economic one, a ní security one, a ní territorial one. So kí lẹ tún fẹ́? Ṣé kó ogun kó wá bẹ́lẹ̀ pátápátá ni? Ìyẹn ò ní dáa, ìyẹn ò ní dáa. So ó yẹ kí President Buhari kó calm down. Ṣe rí àwọn tó ń ṣe self determination, àwọn tó ń ṣe ìjàgbara àkọ́kọ́ gbàrà nísìn níbi tó dé nísìn, ṣe àpótí débi tán bá dé, ṣé ibi tán bá dé nísìn, kán kọ́kọ́ lọ ní plan ABC tán mọ̀ sínú ni o. Plan ABC tán mọ̀ sínú. Àwọn tó máa mọ plan ABC yẹn, ó lè má ju mélòó kan láàrin gbogbo wọn. Membership wọn ó lè tó 1,000, but àwọn tó máa mọ plan ABC wọ́n lè má tó 12. Ṣó ti yé yín sìn? Ṣe wá rí plan yẹn, kán jẹ́ kó wà organic, local, kó má lọ́wọ́ àwọn ará bínú, àwọn amọ́niṣe nínú. Ṣó ti yé yín sìn? Ó máa wà local because tí ẹ bá pè wọ́n sí, wọn ò ní dáhùn o, wọn ò ní dá yín lóhùn. Wọ́n láti ní plan, wọ́n dẹ̀ láti make it organic in the sense that pé tí ẹ bá ń pariwo ń sìn, ṣe mọ̀ everybody ń pariwo ń sìn ẹ, ṣe mọ̀ pé I'm very sure presidency àwọn tìta ń kọ. Ṣé mo ẹ pé nǹkan sọ pé I'm very sure ni pé Gaddafi ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rántí Gaddafi? Ṣe mọ̀ pé ńgbà táwọn aráàlú ẹ̀ dìde, ṣe mọ̀ pé òun náà oppress wọn ni? Ṣe rí tí àwọn èèyàn bá dìde ẹ̀, ìmí ó mà lè jẹ́ pé biro lásán ló máa mú dání, kò máa mú anything dání, no ammunition, but ó máa win. Ẹni kí ló ṣe máa win? Mind ẹ̀ is determined. Tí èèyàn bá dẹ̀ ti determine mind ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe àfi kẹ́ gbọ́ tẹnu ẹ̀. Ká pé Gaddafi gbọ́ tàwọn èèyàn ìjọ yẹn ni, ó sì máa wà ń sìn. But agídí, absolute power tí Gaddafi ń lò ẹ láwọn ló ń ti Gaddafi lẹ́yìn, àwọn tìta yìí ni. See the about 2 weeks kó tó kú ẹ, ó sì ń gba consultation lọ́wọ́ foreigner àti America ni ó àti gbogbo wọn kọ against àwọn èèyàn ẹ̀. Ṣó ti yé yín sìn? So tí presidency Nigeria bá ń gbọ́ advice from all these foreign interest, it's not for interest wọn, because wọ́n láti wo interest àwọn èèyàn wọn, their own people.
Listen to your people, listen. Ẹ ti sílẹ̀, calm down, kẹ́ gbọ́. Ṣó ti yé yín sìn? So tẹ́ bá ṣé gbogbo bí oníkàkú ṣe ń pariwo sìn, self determination, independence, ẹ̀ tí president tó kó sójà jáde, tí wọ́n arrest eléyìí, DSS arrest eléyìí, wọ́n pa eléyìí, wọ́n pa yẹn, ṣe àwọn pọ́n ṣe wọ́n pa àwọn ò gbọ́? Ẹni kí náà fẹ́? Wọ́n fẹ́ kẹ́ ẹ push ara yín débi pé gbà ẹ sọ́dọ̀gùn. Tógun bá wá dé, á bẹ̀rẹ̀ sí ní ta nǹkan ogun fún Ọlọ́run. Ṣé Nàìjíríà kú lówó? So kò sówó tó máa fi rà á. Àwọn ìlú tó kù náà déédéé, wọ́n á máa gbọ́ òkè Yorùbá kílẹ̀ yín ní, Ìgbò kílẹ̀ ní, ẹ máa fi nǹkan yín ṣe exchange fún àbí Nàìjíríà náà máa máa ṣe tiẹ̀ náà. Kò dẹ̀ lè dàbí ìgbà ogun ti tẹ́lẹ̀, torí nsìn oníkàkùn fẹ́ dúró láàyè ẹ̀ ni. So ẹjọ́ Nàìjíríà, àwọn olófẹ́ wà tí Nàìjíríà gan ní ìsìn tó fẹ́ jà. Ṣé sójà Yorùbá, Ìgbò, Fúlàní, Haúsá tó wà nù Nigerian Army lẹ fẹ́ kó pa Yorùbá, kó pa Haúsá, kó pa Fúlàní? Ah, kí ló ṣẹlẹ̀? Tí ó ti yé yín sìn, ó difficult, ó le ju bọ́n ṣe ń wò lọ. Ṣe rí Benin Republic ẹ́, kó tẹ̀ jẹ́jẹ́. Ṣó ti yé yín sìn? President Benin Republic, kó tẹ̀ jẹ́jẹ́. Ṣe rí nǹkan tó ń sá fún sìn, ó máa padà ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú. Ṣe mọ̀ pé border ẹ̀ tó closest jù, tó pé jù, tó láǹfààní fún jù, òun ni tilẹ̀ Yorùbá. Ṣó ti yé yín sìn? Onílẹ̀ Yorùbá, gbogbo Benin Republic bó ṣe tó yẹn, ó dé, ó lọ sókè náà o, but Yorùbá ló pé jù, òun ló máa benefit ẹ̀ jù. Ṣé wá rí ìbẹ̀rù tí Benin Republic ní, ìjọba Benin Republic tó ní, tó mú Chief Ìgbòho dání illegally, torí gbogbo ohun tó ń ṣe kò sí under òfin o, under politics ló wà. Ṣó ti yé yín? Kó rántí pé ìjọba tó wà Nàìjíríà ò ní jẹ́ forever o, ìjọba tiẹ̀ náà ò dẹ̀ ní jẹ́ forever, but kó má bí nǹkan lẹ̀ fáwọn èèyàn ẹ̀. Ṣó ti yé yín sìn? Icon ni Chief Ìgbòho nílẹ̀ Yorùbá. Ṣó ti yé yín? Ẹni tó ṣe pàtàkì fún Yorùbá ní Chief Ìgbòho, sorry, Chief Adéyẹmọ, known as Sunday Igboho, aka Sunday Igboho. Ṣe I understand? Kí ló fà á ní pé gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá ò fura, wọn ò tají. Chief Sunday Igboho yìí, Adéyẹmọ aka Igboho, òun ló ta gbogbo ọmọ Yorùbá jí káàkiri àgbáyé. Èyí táwa ti ń sọ tipẹ́ tí ò sẹ́ni tó gbọ́, ẹni tọ́lọ́run lò nìyẹn o. Ṣó ti ẹni tí Ọlọ́run lò òun nìyẹn. Icon ní Yorùbá, icon ní Chief Adéyẹmọ Sunday Igboho. Ṣó ti yẹ yín sìn? Kò ṣẹ̀, ó dìde fáwọn èèyàn ẹ̀ ni, tí ò dẹ̀ yẹ, kò yẹ kí Nigeria government oppress ẹ̀, kò yẹ kí Nigeria government ṣe anything fún, kò yẹ kí Nigeria government ti Nnamdi Kanu mọ́lé. It's wrong. It's right to self-determination. They have the right. So are they saying that illegal, àwọn run illegal government ni? They don't have any human feeling? Because nǹkan tí wọ́n ń sọ ní pé nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé poverty ò sínú ìlú ni? Ẹ̀yin ẹ jẹ́ kí President Buhari kó announce, àbí minister for finance, pé senators, rep, no more money. Wọ́n máa ṣe revolution tiwọn náà, another revolution máa dìde ńbẹ̀ yẹn. Ẹ gbọ́, ẹ gbọ́ ìjà yìí, wọ́n máa ní kí náà mean lọ́n ṣe kinní kan. Ẹni tó ready, àwọn tó ready to speak for the people, ẹ wá oppress wọn. You can't do it for life. You cannot. Once táwọn èèyàn bá ti raise up ohùn wọn yẹn wípé àní no more oppression for reasons ẹ mọ̀ pé ó real, it's gonna happen. So Chief Adéyẹmọ tí Benin Republic mú dání illegally, illegally wọ́n mú dání for political reasons, wọ́n á tẹ́. Mo lè assure wọn, gbogbo ẹni mo fi sọ, Benin Republic máa tẹ́. Gbà bẹ́ẹ̀, Benin Republic ó máa tẹ́. Kí Talon kó tètè káńká kó yọwọ́ ipe wo Germany tó ń lọ, ẹ máa lọ́bẹ̀. Nàìjíríà, ó yá, ẹ lọ bá Germany, ẹ yọ ẹkùn kúrò lọ́rùn òun o.
Chief Adéyẹmọ, ṣebí ticket Germany ló ní? Go, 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 go. Ẹ lọ bá Nigerian government, ẹ lọ bá Germany. Ah, Ọlọ́run kú ṣe. Wọ́n mọ wọ́n jí Nnamdi Kanu, wọ́n jí gbé wá. Láyé ìgbà yẹn, Ọlọ́run yọ Umaru Dikko, wọ́n fẹ́ bundle ẹ̀ wálé. So wọ́n ó possible, kò sí nǹkan tó àwọn náà lè ṣe, but ẹ lọ bá ní Germany, ẹ má kó bá wọn. Bí òun ṣe bẹ́ẹ̀ ṣe rí, ṣe mọ̀ pé border wa, a lè trust Benin Republic mọ́ náà, a lè trust wọn. So the same trust tá a ní sí Fúlàní tó lòun fẹ́ gbalẹ̀ wa, a ní ní trust sí Benin Republic. Ìgbà tó bá gbá icon tiwa dání, ó fi sọ́dọ̀ illegally, ó ní for political reasons, ó gbé dání torí ó nífẹ̀ẹ́ Nàìjíríà. Kò sí nǹkan tó ṣe, ó ń lọ sílùú míì ni. In fact, tó bá sáwà ọ̀dọ̀ ẹ, ó yẹ kó tọ́jú ẹ̀ ni, kó má jẹ́ nǹkan tó ń pè ní either custody, prison or whatever. Tó bá ló ń gbé presidential palace ẹ villa, kò tí ì pọ̀ jù náà. Ibi tí Chief Adéyẹmọ ṣe importance fún àwa Yorùbá nìyẹn, ó ṣe pàtàkì sí wa gidi. Ẹni tí ò bá tì mọ̀, kó lọ mọ̀. Ọlọ́run ló gbé dìde o. Ẹni tó Ọlọ́run bá dẹ̀ ń lò, wọ́n tó bá lo fẹ́ takò, ó fẹ́ takò Ọlọ́run, tó bá láyẹ̀ kò ṣe, tó bá láyẹ̀ kò ṣe. Benin Republic, kó filẹ̀ o, kó jẹ́ kó lọ sí Germany jẹ́jẹ́, kó wá sọ fún Nigerian government pé ẹ wò ó, ṣe mọ̀ pé mo ti try, mo ti gbé lọ Germany, ó ti lọ Germany fúnra rẹ̀, ẹ lọ bá ń Germany. Ẹ kúkú lè lọ bá ń bẹ̀. Nàìjíríà, ah ah, nbo Nàìjíríà ò sì ṣe mọ́ ambassador bọ́ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ bá ń Germany o. Ẹ mú sùúrù. Ṣáà ibi tí Nigeria government ẹ tán ti ṣe mistake kan tán láti reset, recorrect immediately. Ẹ Gumi ó sọ wípé tí wọ́n bá declare bandits ní terrorist, Nàìjíríà máa fọ́, Nàìjíríà máa scatter. Ó ṣà threaten the Nigerian state, àbí? Nàìjíríà náà wá kúkú lọ court, wọ́n wá lókè, àwọn ti declare bandit ní terrorist. Ẹ jọ, ṣé Nàìjíríà ti fọ́ látìgbà yẹn? Ẹ lóòótọ́, Gumi ó lè rán àwọn ọmọ ẹ̀ síta wípé kọ́ máa cause havoc, do you understand? But threat ẹ̀ yẹn kì í ṣe pé òun ló ti take effect right away. The same thing làwọn tó agitate. Téèyàn bá ń ṣe agitation, kò sí nǹkan téèyàn lè fẹnu yàn sọ o. Èèyàn máa di Churchill ní o. Ah! Churchill ẹnu pọ̀. I fly in the air, in the land, in the sea. Ah, ó ń dẹ́rù bà Germany bí wèrè. Ẹnu ni, ẹnu yìí ló fi ń halẹ̀ mọ́. Ó ń dẹ́rù bà Germany gbà tó ń ja Second World War. Kí ni ogun Hitler? Ẹnu ni Churchill tiẹ̀ kọ́kọ́ fi ti paná, yàtọ̀ sí nǹkan ogun tó ń fi jà. Ẹnu, ẹnu. Gbogbo ẹni tó bá ń jà fún òmìnira ni, àbí tó ń jà fún any kind of freedom, ah, bóyá ṣà Yorùbá máa fẹnu gbára ẹ lẹ̀, wàá fi ẹnu, wàá fi gbára ẹ lẹ̀. So agitator tó bá ń sọ pé àìṣe kíní kan, àìṣe kíní kan, ṣó máa ṣe ni? Ṣó máa ṣe ni? Especially tó yẹ pé Nàìjíríà, everywhere in Nigeria, they are all peace loving people. Everywhere ní Nàìjíríà, peace loving people ni wọ́n. So ìwọ leader kan ò kàn lè déédéé dìde. Even Gumi tó ń sọ̀rọ̀ ní north, àwọn yẹn gùn like statement tó ń ṣe wípé ah, kí ló dé tó ń kó wọ̀ wá sọ́dọ̀ àwọn náà? Kí ló dé tó ń kó hatred wá sọ́dọ̀ àwọn náà? They all, everybody, peace loving people ní. Kàmáì tí wàá sọ Yorùbá, ah, Yorùbá gba gbogbo award pátá. Yorùbá ló ní ní Nàìjíríà tó ń pè Nàìjíríà, Yorùbá ló ní award yẹn. Ká kóyàn mọ́ra, ká fàyàn mọ́ra, ká ṣe dáadáa, ká ṣe ogbẹ̀, Yorùbá ló ní náà. So tí leader kan bá jáde pé ah, mo máa lu ẹ́ pa ní, òun máa ṣe kinní kan ní, ìdẹ́rùbà ara wọn ni. Wọ́n ń fẹnu jà ní, ẹnu òun náà fi ń jà. Láyé àtijọ́ gan, ẹnu náà máa kọ́kọ́ fi jà. Kò sí jà kankan tó máa jà, wọ́n bá ti jà tán, tó ti parí ẹ̀ náà nìyẹn. So táwọn yẹn bá make any, tó bá jẹ́ pé wọ́n sọ pé wọ́n make threat, mi rò pé kò sí nǹkan kí wọ́n fẹ́ sọ against Kanu, àbí kí wọ́n fẹ́ sọ against Chief Adéyẹmọ? Kí wọ́n ṣe? Wọ́n làwọn fẹ́ self determination right wọn ni. Yes, àwọn èèyàn wọn lè yan, wọ́n dẹ̀ sọ reasons, oppression, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe fáwọn. Have you done anything about it? Ẹ ṣe nǹkan kan pa ẹ̀. So agitation máa continue. Ẹ jí owó wá, wọ́n lajú sílẹ̀, ẹ wá ra lé lọ́dọ̀ wọn, ẹ̀yin tún nǹkan ọ̀dọ̀ wọn ṣe. Àwọn ò sọ pé ah, ẹ ṣèjọba yín dáadáa náà, wọn ò sọ bẹ́ẹ̀, toró dùn mọ́ wọn nú. Àwọn náà fi wọ́n síbi àwọn láfọ́bàjẹ́ nílùú Nàìjíríà.
Ẹni tó ń bá fọwọ́ sí, irọ́ ni, kò lè jẹ́. Kò tí yé yín? Ẹni tí wọn ò bá fi ọwọ́ sí kò lè jẹ́. Wọ́n wá fi àwọn sójà síbẹ̀ ni ẹ, wọ́n yí, wọ́n yí. Tó bá ti di pé ìjọba kan dé, ó dà yín pé ìjọba yẹn fẹ́ fẹsẹ̀ rinlẹ̀, wọ́n máa dàrú ni. Tí wọ́n ṣáà ní pé káwọn ṣáà máa kó lọ ni, kọ́ máa kó, kọ́ máa kó. But ṣé mọ̀ pé formula kan ni mo fẹ́ kẹ́ wò? Àkọ́kọ́ ni mo sọ fún yín pé bad leadership, àbí? Mò ń bọ̀ padà lórí ẹ o. Ìkejì ni unity. Àwọn tó ń fi tan aráàlú nìyẹn, wọ́n fi tàn wọ́n pa. Ṣó ti yé yín sìn? Ṣe rí àwọn òyìnbó yẹn, kí ni wàhálà wọn? Kí ni ìṣòro wọn? Nǹkan tá à ń pè ní resources, òun ni ìṣòro wọn. Ṣe dẹ̀ rí resources rẹ̀ ẹ́ ń gbogbo ohun tọ́lọ̀ ń fún yín ló ń jẹ́ bẹ́ẹ̀ pátá. Òun làwọn torí ẹ̀ wá sí Áfíríkà o, tán fi dé Nàìjíríà tá a wà yìí o, tán fi dé ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá, everywhere. Resources náà bá wa. Wọ́n dẹ̀ rí, wọ́n rí, wọ́n rí resources yéé, wọ́n rí resources nínú Nàìjíríà, wọ́n rí resources. But problem tó wà nínú resources ni pé tẹ́ ẹ bá fẹ́ máa kó lọ kó lọ, ẹ ní láti ní power, ní agbára. Ṣó ti yé yín sìn? Tí ẹ bá ní resources tí ẹ ní agbára, ẹ ẹrú ni yín, torí ẹlòmíì ló máa lo agbára yẹn. But tí ẹ bá ní agbára, tẹ ní resources, ó bá tán. Ṣe rí nǹkan méjì yẹn, àwọn ń lé tiwọn: agbára, power and resources. Kán lè ní power yẹn náà ṣe colonize everybody, náà sọ everybody dẹrú. So àwọn á lè máa kó resources yẹn, máa jí, máa kó, máa kó. Ìgbà tí ò wá sí òwò ẹrú mọ́ tẹ́lẹ̀, gba independence ẹ́, wọ́n dẹ̀ ṣe fẹ́ máa kó resources. So kí ló ṣẹlẹ̀? Wọ́n láti retain power. Ṣó ti yé yín sìn? Wọ́n láti retain power. So wọn ò lè retain power mọ́ lójúkorojú sìn, wọ́n láti ṣe látẹ̀yìn. Òun náà ṣe nídìí àwọn born to rule, àwọn Fúlàní, àwọn sójà. So now, ṣé ẹ ti rí sìn pé kò gbọ́dọ̀ sí vacuum? A non government kò lè sí vacuum. Ṣó ti yé yín sìn? So ètí àwọn ń roll over, ṣe wọn pé wọ́n ti oníkàkú ti ṣe wọn pé àwọn kan ti ní turn? Mo sọ wípé wọ́n máa ń rotate ra wọn ni. So ṣe wọn pé àwọn kan ti fi pé, ah, àwọn ńlá làwọn ti sọ pé àwọn ló kàn ní 2023, àwọn ló ṣe kinní kan. Ṣe àpá yẹn náà ò ní fẹ́ àlá yẹn, wọ́n máa fẹ́ kó ṣẹ àbẹ́ mọ̀. So but n tó dé ibi tó dé nsìn ẹ́, in fact, ibẹ̀ lèmi sọ fún yín yẹn. Àwọn yẹn lè máa ní àwọn ń ṣe campaign o, àwọn ń ṣe kinní kan o, àwọn ń ṣe oríṣiríṣi lọ. Wọ́n ní right àti máa ṣe, but kò sí èyí tó ní agbára nínú wọn. Wọ́n ṣe ní agbára tó, wọn ò ní agbára tó Ọlọ́run. Àbẹ́ẹ̀gbọ́, wọn ò ní agbára tó Ọlọ́run. Nígbà tó Ọlọ́run bá dẹ̀ ní yes, bàbá ńlẹ̀ ẹnikẹ́ni ò lè sọ no. Ọlọ́run ti sọ yes sí self determination Nàìjíríà yìí, kò sí Nàìjíríà. Orúkọ tó ní kàkú bá máa jẹ́ ló máa jẹ́. Èèyàn kan lè wá máa jẹ́ Nàìjíríà tó bá like orúkọ British o, tí British tó lè máa jẹ́ bẹ́ẹ̀, but kò sí mọ́. Èèyàn kan kò gbọ́dọ̀ dènà ẹ̀, ikán òdì kan lọ́wọ́. Tí ó ti yé yín sìn? Ìyẹn gan ni ó ṣe pàtàkì fún àwọn group tó ń ṣe self determination. Wọn ò gbọ́dọ̀ ja ogun méjì pọ̀. Ṣó ti yé yín sìn? Torí ọ̀rọ̀ self determination yìí, kàn fi sí ọkàn wọn wípé independence làwọn ń jà fún, òmìnira náà ń pè bẹ́ẹ̀, kúrò ní oko ẹrú. Àṣọwọ̀n pé ẹni tó mú wọn ní ẹrú ò ní fẹ́ kán lọ, ẹni tó mú wọn ní amúnisìn, something like that, wọ́n ṣe ń pe amúnisìn àbí, wọn ò ní fẹ́ kán lọ. So ìjà gidi ni. So ẹ lè jàjà méjì. Kí lẹ fẹ́ jà two battles fún? Ẹ fẹ́ jà wípé fún the self determination, ẹ fẹ́ jà pé kán má ṣe election, ẹ nígbà kan ṣe election, ẹ kò kàn yín. Ṣó ti yé yín sìn? Kò kàn yín, kò kàn yín. Ẹ tó bá wọn kó ṣe election, ẹ tó bá wọn kó máa lọ, but ìyẹn ò yẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi, ṣe rí òmìnira àwọn ìlú yìí, pàápàá ti Yorùbá yìí, kò yẹ o. Ẹ tó bá fẹ́ ṣe election, kó ṣe election. Ẹ tó bá fẹ́ ṣe nǹkan kó anything náà lè pè. Níbi tá a dẹ̀ tún dé yìí, kò sí restructuring mọ́, torí kò sí trust mọ́, kò sí trust mọ́, ó ti kúrò. Oppression dẹ̀ ti pọ̀ jù, abuse ti pọ̀ jù. Mo sọ fún yín, tó bá jẹ́ bàbá tó bímọ ni yín, tó ń abuse ọmọ yín, kí lẹ fẹ́ ṣe?
Ẹ máa mọ́mọ́ yín wálé nì. Ṣó ti yé yín sìn? Kò sí orúkọ kan míì mọ́ ju independent self-determined nation lọ. Self-determination yẹn máa ṣẹlẹ̀. So àwọn tó dìde tó ń ṣe ìjàngbara ẹ̀, wọn ò gbọ́dọ̀ ja ogun méjì pọ̀, torí ogun gangan nìyẹn. Tọ́wọ́n bá mọ̀, ogun gidi, ogun àti jáde kúrò lóko ẹrú, oko ẹrú tó jẹ́ pé inú Nàìjíríà àti ta Nàìjíríà náà ti mú ilẹ̀ rú. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Kò ṣeé ṣe. Ẹ fèsì yẹn. Ẹ bá fẹ́ ṣòṣèlú, kó ṣòṣèlú. Tí ní wípé ẹ fẹ́ lọ from village to village, from town to town, from cities to cities, gbogbo motor park, gbogbo ọjà, gbogbo anywhere, any gathering, ẹ fẹ́ máa lọ sọ fáwọn èèyàn yín, a fẹ́ kó lóko ẹrú. Bí ìgbà kan ṣe independence níjọ́sí ni, but rí wọn ló wá fẹ́ ṣẹlẹ̀ yìí, rí wọn ló fẹ́ ṣẹlẹ̀, torí ti tẹ́lẹ̀ tẹ́ ṣe, ẹ ṣe, ẹ dá padà sínú àsopọ̀ Nàìjíríà tí British ṣe. Ẹ gbọ́ mi, èyí tí ó fẹ́ ṣẹlẹ̀ ń sìn, ẹ fẹ́ dá padà síbi tọ́lọ́run fi sí, ibi tọ́lọ́run fi sí ni òun la fẹ́ ṣe ń sìn. So which means pé the real one ló fẹ́ ṣẹlẹ̀, the real independence òun ló ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ yìí. So ìgbà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin gangan lẹ gbé original dání, ṣó yẹ kẹ́ tún máa wá nǹkan káàkiri, kẹ́ máa wógun míì? No, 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 ẹ wọn ò gbọ́dọ̀ ṣe election. Kí ló dé? No, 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 èèyàn kan ò díyàn kan lọ́wọ́. Ṣó ti yé yín sìn? Nígbà tí ariwo bá tó ariwo, ní bó ṣe máa ṣẹlẹ̀, ọ̀nà tó máa fi ṣẹlẹ̀, ẹ gbà mí, ṣe sọ fún yín, ọwọ́ Ọlọ́run ló wà. Bọ̀ tó máa ṣẹlẹ̀, bọ̀tẹ́ tó bá dúró lọ́nà pé kó má ṣẹlẹ̀, ó máa parun pẹ̀lú ẹ̀. Ẹni tó bá lóun believe nínú ìbò, ẹ jẹ́ kó campaign ẹ̀. Ẹni tó bá dẹ̀ sọ pé self determination, ó yà self determination, wọn ò gbọ́dọ̀ kàn já ogun méjì pọ̀ ni. Lẹ́yìn náà, wọn ò gbọ́dọ̀ gbára lé foreign countries tẹ́ ń pè ní super power láyéláyé. Amọ́niṣeni ni wọ́n sẹ́, aṣenibánidárò. Ṣẹ́rẹ́ àwọn tẹ́ nídìí lọ́dọ̀ tiwọn, àwọn èèyàn tiwọn ni, àwọn lẹ máa fọ̀rọ̀ yé ní ọ̀dọ̀ tiwọn. Kì í ṣe pé United Nations tán lọ́dà o, torí kágbáyé lè mọ̀ pé, ah, in fact, Nàìjíríà ṣì wà ní oko ẹrú British o, wọ́n ṣì wà lọ́ndà British government. Kí British jọ̀ọ́ kó lift ẹsẹ̀ àtọwọ́ ẹ̀, kó lift ẹ̀, kó gbé díẹ̀ kúrò lórí Nàìjíríà, àwọn nationality tó wà Nàìjíríà. Ó dáa bọ́n ṣe lọ sí United Nations, but tí pé àwọn yẹn náà máa help láíláí, wọn lè help yín náà. Ẹjọ́ báwọn náà ṣe fẹ́ help tọ́mọ̀ pé ẹ̀yin náà fẹ́ dìde, tọ́mọ̀ pé ẹ fẹ́ máa lo resources yín táwọn ń jí, táwọn ń kó lọ́fẹ̀ẹ́ ẹ́, tọ́mọ̀ yìí pé tí Nàìjíríà, nationalities tó wà Nàìjíríà ń sìn, Igbo, Yorùbá, Haúsá, Fúlàní, Ògònì, Núpé, gbogbo tí gbogbo yín bá dìde, gbogbo Áfíríkà dìde. So ṣe ráwọn tó ń ṣe ìjàngbara, oríṣiríṣi experiences àwọn máa rí, evolution ni, torí independence ló ń jà fún. Once tí ẹ bá ti dúró lórí ẹsẹ̀ yín wípé sẹ́ ẹ gbà Yorùbá nation ni, ṣó ti yẹ yín sìn? Yorùbá nation ni. Èmi fúnra mi ẹ́, mo ti wò báyìí, mo ti wò ó, mo ti wò ó, mo ti gbé kí kéèyàn gbé sókè, kó gbé sílẹ̀, kó gbé sẹ́gbẹ̀ẹ́, kó gbé sẹ́gbẹ̀ẹ́, kó ṣáà gbé káàkiri. Mo ti wò ó, wò ó, wò ó, wò ó pé, ah, báwo la ṣe lè bọ́ nínú oko ẹrú yìí, nínú ìyà yìí? Báwo ni kíní ṣe máa dáwọ́ dúró? Ẹ má jẹ́ ń tàn yín ẹ́, àfi kí ìlú kọ̀ọ̀kan kó gba self determination ẹ̀, kó ní independence ẹ̀ peacefully, peacefully. Tí ò bá ṣẹlẹ̀ peacefully, ó máa ṣẹlẹ̀ violently o. Èmi ò dẹ̀ gbàdúrà violence, mi ò gbàdúrà any bloodshed kọjá èyí tó ti nísìn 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 tó wà nílẹ̀ yìí. There is warfare nínú Nàìjíríà káàkiri ní. A ní economic one, a ní security one, a ní territorial one. So kí lẹ tún fẹ́? Ṣé kó kúkú wá bẹ́lẹ̀ pátápátá ni? Ìyẹn ò ní dáa, ìyẹn ò ní dáa. So ó yẹ kí President Buhari kó calm down. Ṣe rí àwọn tó ń ṣe self determination, àwọn tó ń ṣe ìjàgbara àkọ́kọ́ gbàrà nísìn níbi tó dé nísìn, ṣe àpótí débi tán bá dé, ṣe ibi tán bá dé nísìn, kán kọ́kọ́ lọ ní plan ABC tán mọ̀ sínú ni o. Plan ABC tán mọ̀ sínú. Àwọn tó máa mọ plan ABC yẹn, ó lè má ju mélòó kan láàrin gbogbo wọn. Membership wọn ó lè tó 1,000, but àwọn tó máa mọ plan ABC, Wọ́n lè má tó 12. Ṣó ti yé yín sìn? Ṣe wá rí plan yẹn, kán jẹ́ kó wà organic, local, kó má lọ́wọ́ àwọn ará bínú, àwọn amọ́niṣe nínú. Ṣó ti yé yín sìn? Ó máa wà local because tí ẹ bá pè wọ́n sí, wọn ò ní dáhùn o, wọn ò ní dá yín lóhùn. Wọ́n láti ní plan, wọ́n dẹ̀ láti make it organic in the sense that pé tí ẹ bá ń pariwo sí, ṣe mọ̀ everybody ń pariwo sí ẹ, ṣe mọ̀ pé I'm very sure presidency àwọn tìta ń kọ. Ṣé mo yẹ pé kò sọ pé I'm very sure ní pé Gaddafi ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣe rántí Gaddafi? Ṣe mọ̀ pé ìgbà táwọn aráàlú ẹ̀ dìde, ṣe mọ̀ pé òun náà oppress wọn ni? Ṣe rí tí àwọn èèyàn bá dìde ẹ̀, ìmí ó mà lè jẹ́ pé biro lásán ló máa mú dání, kò máa mú anything dání, no ammunition, but ó máa win. Ẹni kí ló ṣe máa win? Mind ẹ̀ is determined. Tí èèyàn bá dẹ̀ ti determine mind ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe àfi kẹ́ gbọ́ tẹnu ẹ̀. Ká pé Gaddafi gbọ́ tàwọn èèyàn ìjọ yẹn ni, ó sì máa wà ń sìn. But agídí, absolute power tí Gaddafi ń lò ẹ láwọn ló ń ti Gaddafi lẹ́yìn, àwọn tìta yìí ni. See, the about 2 weeks kó tó kú ẹ, ó sì ń gba consultation lọ́wọ́ foreigner àti Amẹ́ríkà ni ó àti gbogbo wọn kọ against àwọn èèyàn ẹ̀. Ṣó ti yé yín sìn? So tí presidency Nigeria bá ń gbọ́ advice from all these foreign interest, it's not for interest wọn, because wọ́n láti wo interest àwọn èèyàn wọn, their own people. Listen to your people, listen. Ẹ ti sílẹ̀, calm down, kẹ́ gbọ́. Ṣó ti yé yín sìn? So tẹ́ bá ṣé gbogbo bí oníkàkùn ṣe ń parọ́ sìn, self determination, independence, tí president tó kó sójà jáde, tí wọ́n arrest eléyìí, DSS arrest eléyìí, wọ́n pa eléyìí, wọ́n pa yẹn, ṣe àwọn ṣe fẹ́ pa àwọn ò gbọ́? Ẹni kí náà fẹ́? Wọ́n fẹ́ kẹ́ ẹ push ara yín débi pé gbà ẹ sọ́dọ̀gùn. Tógun bá wá dé, á bẹ̀rẹ̀ sí ní ta nǹkan ogun fún ẹ. Ọlọ́run ṣé Nàìjíríà kú lówó, so kò sówó tó máa fi rà á. Àwọn ìlú tó kù náà déédéé máa gbọ́ òkè Yorùbá kílẹ̀ yìí ní, Ìgbò kílẹ̀ ní, ẹ máa fi nǹkan yín ṣe exchange fún àbí Nàìjíríà náà máa ṣe tiẹ̀ náà. Kò dẹ̀ lè dàbí gba ogun ti tẹ́lẹ̀, torí sìn oníkàkùn fẹ́ dúró láàyè ẹ̀ ni. So ẹjọ́ Nàìjíríà, àwọn olófẹ́ wà tí Nàìjíríà gan ní ìsìn tó fẹ́ jà. Ṣé sójà Yorùbá, Ìgbò, Fúlàní, Haúsá tó wà nù Nigerian Army lẹ fẹ́ kó pa Yorùbá, kó pa Haúsá, kó pa Fúlàní? Kí ló ṣẹlẹ̀? Tó ti yẹ yín sìn? Ó difficult, ó le ju bọ́n ṣe ń wò lọ. Ṣe rí Benin Republic ẹ̀ kó tẹ̀ jẹ́jẹ́. Ṣó ti yẹ yín sìn? President Benin Republic kó tẹ̀ jẹ́jẹ́. Ṣe rí nǹkan tó ń sá fún sìn, ó máa padà ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú. Ṣe mọ̀ pé border ẹ̀ tó closest jù, tó pè jù, tó láǹfààní fún jù, òun ni tilẹ̀ Yorùbá. Ṣó ti yẹ yín sìn? Onílẹ̀ Yorùbá, gbogbo Benin Republic bó ṣe tó yẹn, ó dé, ó lọ sókè náà o, but Yorùbá ló pè jù, òun ló máa benefit ẹ̀ jù. Ṣé wá rí ìbẹ̀rù tí Benin Republic ní, ìjọba Benin Republic tó ní, tó mú Chief Ìgbòho dání illegally, torí gbogbo ohun tó ń ṣe kò sí under òfin o, under politics ló wà. Ṣó ti yé yín? Kó rántí pé ìjọba tó wà Nàìjíríà ò ní jẹ́ forever o, ìjọba tiẹ̀ náà ò dẹ̀ ní jẹ́ forever, but kó má bí nǹkan lẹ̀ fáwọn èèyàn ẹ̀. Ṣó ti yé yín sìn? Icon ni Chief Ìgbòho nílẹ̀ Yorùbá. Ṣó ti yé yín? Ẹni tó ṣe pàtàkì fún Yorùbá ní Chief Ìgbòho, sorry, Chief Adéyẹmọ, known as Sunday Ìgbòho, aka Sunday Ìgbòho. Ṣe understand? Kí ló fà á ní pé gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá ò fura, wọn ò tají. Chief Sunday Ìgbòho yìí, Adéyẹmọ aka Ìgbòho, òun ló ta gbogbo ọmọ Yorùbá jí káàkiri àgbáyé. Èyí táwa ti ń sọ tipẹ́ tí ò sẹ́ni tó gbọ́, ẹni tó Ọlọ́run lò nìyẹn o. Ṣó ti ẹni tí Ọlọ́run lò òun nìyẹn. Icon ní Yorùbá, icon ní Chief Adéyẹmọ Sunday Ìgbòho. Ṣó ti yẹ yín sìn? Kò ṣẹ̀, ó dìde fáwọn èèyàn ẹ̀ ni, tí ò dẹ̀ yẹ, kò yẹ kí Nigeria government oppress ẹ̀, kò yẹ kí Nigeria government ṣe anything fún.
Kò yẹ kí Nigeria government ti Nnamdi Kanu mọ́lé. It's wrong. It's right to self-determination. They have the right. So are they saying that illegal, àwọn run illegal government ni? They don't have any human feeling? Because nǹkan tí wọ́n sọ ní pé nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé poverty ò sínú ìlú ni? Ẹ̀yin ẹ jẹ́ kí President Buhari kó announce, àbí minister for finance, pé senators, rep, no more money. Wọ́n máa ṣe revolution tiwọn náà, another revolution máa dìde ńbẹ̀ yẹn. Ẹ gbọ́, ẹ gbọ́ ìjà yìí, wọ́n máa ní kí náà mean lọ́n ṣe kinní kan. Ẹni tó ready, àwọn tó ready to speak for the people, ẹ wá oppress wọn. You can't do it for life. You cannot. Once táwọn èèyàn bá ti raise up ohun wọn yẹn wípé àní no more oppression for reasons ẹ mọ̀ pé ó real, it's gonna happen. So Chief Adéyẹmọ tí Benin Republic mú dání illegally, illegally wọ́n mú dání for political reasons, wọ́n á tẹ́. Mo lè aṣọ wọn, gbogbo ẹnu mo fi sọ, Benin Republic máa tẹ́. Gbà bẹ́ẹ̀, Benin Republic ó máa tẹ́. Kí Talon kó tètè gbangba ó yọwọ́ yípe wo Germany tó ń lọ, ẹ máa lọ́bẹ̀. Nàìjíríà, ó yá, ẹ lọ bá Germany, ẹ yọ ẹkùn kúrò lọ́rùn òun o. Chief Adéyẹmọ, ṣebí ticket Germany ló ní? Go, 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 go. Ẹ lọ bá Nigerian government, ẹ lọ bá Germany. Ah, Ọlọ́run kú ṣe. Wọ́n mọ wọ́n jí Nnamdi Kanu, wọ́n jí gbé wá láyé ìgbà yẹn, Ọlọ́run yọ Umaru Dikko, wọ́n fẹ́ bundle ẹ̀ wálé. So ó possible, kò sí nǹkan tó àwọn náà lè ṣe, but ẹ lọ bá ní Germany, ẹ má kó bá wọn. Bí òun ṣe bẹ́ẹ̀ ṣe rí, ṣe mọ̀ pé border wa, a lè trust Benin Republic mọ́ náà, a lè trust wọn. So the same trust tá a ní sí Fúlàní tó lòun fẹ́ gbalẹ̀ wa, a ní ní trust sí Benin Republic. Ìgbà tó bá gbá ẹ̀kan tiwa dání, ó fi sọ́dọ̀ illegally, ó ní for political reasons, ó gbé dání torí ó nífẹ̀ẹ́ Nàìjíríà. Kò sí nǹkan tó ṣe, ó ń lọ sílùú míì ni. In fact, tó bá sáwà ọ̀dọ̀ ẹ, ó yẹ kó tọ́jú ẹ̀ ni, kó má jẹ́ nǹkan tó ń pè ní either custody, prison or whatever. Tó bá ló ń gbé presidential palace ẹ villa, kò tí ì pọ̀ jù náà. Ibi tí Chief Adéyẹmọ ṣe importance fún àwa Yorùbá nìyẹn, ó ṣe pàtàkì sí wa gidi. Ẹni tí ò bá tì mọ̀, kó lọ mọ̀. Ọlọ́run ló gbé dìde o. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ń lò, ìwọ tó bá lo fẹ́ takò, ó fẹ́ takò Ọlọ́run, tó bá láyẹ̀ kò ṣe, tó bá láyẹ̀ kò ṣe. Benin Republic, kó filẹ̀ o, kó jẹ́ kó lọ sí Germany jẹ́jẹ́, kó wá sọ fún Nigerian government pé ẹ wò ó, ṣe mọ̀ pé mo ti try, mo ti gbé lọ Germany, ó ti lọ Germany fúnra rẹ̀, ẹ lọ bá Germany. Ẹ kúkú lè lọ bá ń bẹ̀. Nàìjíríà, ah ah, ń bo Nàìjíríà ò sì ṣe mọ́ ambassador bọ́ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ bá Germany o. Ẹ mú sùúrù. Ṣe é ibi tí Nigeria government ẹ tán ti ṣe mistake kan tán láti reset, recorrect immediately. Ẹ Gumi ó sọ wípé tí wọ́n bá declare bandits ní terrorist, Nàìjíríà máa fọ́, Nàìjíríà máa scatter. Ó ṣà threaten the Nigerian state, àbí? Nàìjíríà náà wá kúkú lọ court, wọ́n wá lókè, àwọn ti declare bandit ní terrorist. Ẹ jọ, ṣé Nàìjíríà ti fọ́ látìgbà yẹn? Ẹ lóòótọ́, Gumi ó lè rán àwọn ọmọ ẹ̀ síta wípé kọ́ máa cause havoc, do you understand? But threat ẹ̀ yẹn, kì í ṣe pé òun ló ti take effect right away. The same thing làwọn tó agitate. Téèyàn bá ń ṣe agitation, kò sí nǹkan téèyàn lè fẹ́ nu yàn sọ o. Èèyàn máa di Churchill ní o. Ah! Churchill ẹnu pọ̀, I fly in the air, in the land, in the sea. Ah, ó ń dẹ́rù bà Germany bí wèrè. Ẹnu ni, ẹnu yìí ló fi ń halẹ̀ mọ́. Ó ń dẹ́rù bà Germany gbà tó ń ja Second World War. Kí ni ogun Hitler? Ẹnu ni Churchill tiẹ̀ kọ́kọ́ fi ti paná, yàtọ̀ sí nǹkan ogun tó fi jà. Ẹnu, ẹnu. Gbogbo ẹni tó bá ń jà fún òmìnira ni, àbí tó ń jà fún any kind of freedom, ah, bóyá ṣà Yorùbá máa fẹnu gbára ẹ lẹ̀, wàá fi ẹnu, wàá fi gbára ẹ lẹ̀. So agitator tó bá ń sọ pé àìṣe kíní kan, àìṣe kíní kan, ṣó máa ṣe ni? Ṣó máa ṣe ni?
Especially tó yẹ pé Nàìjíríà, everywhere in Nigeria, they are all peace loving people. Everywhere ní Nàìjíríà, peace loving people ni wọ́n. So ìwọ leader kan ò kàn lè déédéé dìde. Even Gumi tó ń sọ̀rọ̀ nínú ọ̀tá, àwọn yẹn gan like statement tó ń ṣe wípé kí ló dé tó ń kó war wá sọ́dọ̀ àwọn náà? Kí ló dé tó ń kó hatred wá sọ́dọ̀ àwọn náà? They are everybody peace loving people ní. Kàmáì tí wàá sọ Yorùbá, ah, Yorùbá gba gbogbo award pátá. Yorùbá ló ní ní Nàìjíríà tó ń pè Nàìjíríà, Yorùbá ló ní award yẹn. Ká kóyàn mọ́ra, ká fàyàn mọ́ra, ká ṣe dáadáa, ká ṣe gbogbo ẹ̀, Yorùbá ló ní náà. So tí leader kan bá jáde pé, ah, mo máa lu ẹ́ pa ní, òun máa ṣe kinní kan ní, ìdẹ́rùbà ara wọn ni. Wọ́n ń fẹnu jà ní, ẹnu òun náà fi ń jà. Láyé àtijọ́ gbẹnu náà máa kọ́kọ́ fi jà. Kò sí ìjà kankan tó máa jà. Wọ́n bá ti jà tán, tó ti parí ẹ̀ náà nìyẹn. So táwọn yẹn bá make any, tó bá jẹ́ pé wọ́n sọ pé wọ́n make threat, mi rò pé kò sí nǹkan. Kí wọ́n fẹ́ sọ against Kanu, àbí kí wọ́n fẹ́ sọ against Chief Adéyẹmọ? Kí wọ́n ṣe? Wọ́n náà fẹ́ self determination right wọn ni. Yes, àwọn èèyàn wọn lè yan, wọ́n dẹ̀ sọ reasons, oppression, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe fáwọn. Have you done anything about it? Ẹ̀ ṣe nǹkan kan pa ẹ̀. So agitation máa continue.